Pẹ̀lú mi, Pẹ̀lú mi. So torí pé ìyá yẹn jẹ́ ìyá ẹ̀ nísìn, òun ní wípé kí n la ojú mi sílẹ̀ kí ìyá yẹn kú sínú ilé mi. Pẹ̀lú mi, what has come over you?
Nothing. Kò sí nǹkan kan tó ń ṣe mí. Kò sí nǹkan kan tó ń ṣe mí rárá, because bí mo ṣe wà yìí, ẹni tó fẹ́ fi ayé sú mi ní nǹkan ṣe. Ẹni tó fẹ́ da àárín mi àti ọkọ mi rú, òun ní nǹkan ṣe. Fọlájẹ sọ fún ẹ, màámi gangan ló ní problem, màámi ló ní fault, màámi gangan ní nǹkan ṣe.
Pẹ̀lú mi, wọ́n náà gbọ́ nǹkan tó sọ. Màámi, àfi bẹ́ẹ̀ ni pé mi ò tẹ̀ gbọ́ rí. Ìyá tó tọ́jú ẹ̀ láti kékeré tó fi dàgbà. Ọjọ́ tí ìyá yẹn rí jẹ, ọjọ́ tí ìyá yẹn ò rí jẹ, ọjọ́ tí ìyá yẹn pa ebi sùn ló pọ̀ jù nítorí ọ̀rọ̀ ẹ̀. All for the sake of you. She gives everything, love, care and the motherly role. Ó wá dé stage yìí tán, ó dé stage yìí tán, ó wá sọ pé ò fẹ́ rí ìyá yẹn, gbogbo nǹkan tó fẹ́ pátá ìyá yẹn ṣe fún ẹ torí pé kí ni kò lè wá òkè. Ó wá nísìnyí o, ìyá yẹn ò lè bẹ gbé mọ́ o, kí ìyá yẹn máa lọ ní o, ò fẹ́ rí ìyá yẹn mọ́ o.
Ẹ Fọlá, why tó fi jẹ́ pé every time tí má ti ń sọ̀rọ̀ màámi ló fẹ́ ń bá mi jà? Ẹ mo ti sọ fún ẹ, every time ni máa sọ fún ẹ pé kò lọ gbalẹ̀ fún ọ. Ṣé jọjọ ni kó bá wa gbé ni? Ẹ ṣé bí màámi ni? Ṣé bí mi ni mo mọ̀ wẹ́ mi ni mo sọ pé mi fẹ́ kó bá wa gbé? Why tó fi fẹ́ kó bá wa gbé? Kí náà ṣe fún ẹ gogogogogogo tó fi fẹ́ kó bá wa gbé? Sọ fún mi, kí náà ṣe fún ẹ gogo náà?
Ok, Pẹ̀lúmi, tell me, kí ni ìyá yẹn fi deserve gbogbo nǹkan tó ń ṣe fún ìyá yẹn? Oh, Pẹ̀lúmi, listen and listen good. Tí yóò bá padà lẹ́yìn ìyá yẹn, tí yóò jáwọ́ ní ọ̀rọ̀ ìyá yẹn, Pẹ̀lúmi, a máa ní problem gidi gan nílé yìí o. Problem gidi gan èmi àti ẹ̀ máa ní. Kò sí nǹkan tí mi ò lè ṣe nítorí ìyá yẹn.
Ok, so nǹkan tó ń sọ fún mi sí ni wípé torí màámi, èmi àti ẹ máa ní problem, àbí?
Yes.
Ok, èmi náà wá jẹ́ kó mọ̀ pé láti èní lọ àti máa bẹ̀rẹ̀ sí ní problem rubbish.
Sùúrù ní bàbá ìwà o, ẹ rọra ṣe o, ẹ rọra ṣe.
Pẹ̀lú mi, ọgbọ̀n lọ́wọ́ yẹn yẹn o.
Báyìí bá ti dá kò ṣe é mú so.
Pẹ̀lú mi.
Sùúrù o, bàbá ìwà.
Ọmọ mi, Ọlọ́run mà ní jẹ́ ń dalé ẹrú. Ó dáná. Kí ni mo tún ṣe pẹ̀lú mi?
Ẹ kí ni mo gbọ́ tẹ̀sán yẹn? Ẹ̀yin porúkọ mi. Ẹ̀yin lẹ́yìn àlàyé yìí dárúkọ mi. Ok, so lẹ́yìn tí ló fẹjọ́ mi sọ ọkọ mi tán, ṣe fẹ́ dá àárín mi àtọkọ mi rú. Ẹ wá dárúkọ mi, ẹ̀yin sọ pé mo fi àjẹ yín, mo fún yín lóúnjẹ, mi ò mo ṣe kọ́ńtẹ́ kì í ṣe fún yín àbí? Ẹ́.
Ọmọ mi, ọ̀rọ̀ mà rí báyẹn. Wo, ọkọ ẹ ló béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mi. Mo dẹ̀ ṣàlàyé fún un, àbí ọkọ mi?
Bẹ́ẹ̀ ni màmá.
Ó dáná, mo tọrọ àforíjì.
Ó ti tó, n ò ní bẹ̀yìn lẹ́bẹ̀ òṣì. In fact, n máa bẹ̀yìn lẹ́bẹ̀ òṣì because mi ò fẹ́ kẹ́ bẹ̀ mí lẹ́bẹ̀ òṣì. Ara yín ni kẹ́ bẹ̀.
Hey, Pẹ̀lú, stop that. Stop! Ah, Pẹ̀lú mi, ẹ̀mí ló mo ti sọ fún mi kó má sọ̀rọ̀ sí ìyá yẹn ní ìyá ọmọ. Jọba bẹ̀rù kí ìyá ìgbà lọ́wọ́ ẹ̀ gan-an. Tell me, kí ni ìyá ìgbà lọ́wọ́ ẹ̀ tó kàn máa sọ̀rọ̀ sí ìyá yẹn anyhow? Ó rò pé ìyá yẹn àdúgbò ni ìyá yìí ni. Ah, tí ìyá yẹn bá ti gbá ní tì lọ́wọ́ ẹ̀ gan-an, wọ́n bá gbọ́dọ̀ mọ̀. Ṣọ́ ara ẹ̀ pẹ̀lú mi. And kí ni ìyá yẹn ṣe fún ẹ gan-an tí ìyá yẹn fi deserve nǹkan tó ń ṣe fún yìí?
Kí ló ṣe fún mi? Ẹ́ kí ló ṣe fún mi? Kí ni ìyá yìí ṣe fún mi? Ẹ jọ, ṣé o ò ní meg tó fi lè Google ẹ̀ nàbí? Ṣé báwọn lójókòó ó ṣe béèrè lọ́wọ́ wọn?
Oh.
Hello, good afternoon.
Good afternoon. What do you want?
Please, can I have a plate of rice, chicken, and then a bottle of water?
Hello, good afternoon.
Good afternoon. What do you want?
I want meat pie.
Meat pie?
Yes.
Okay. Okay, so meat pie, juice, and water will be fine.
Oh, no, no problem.
You're eating rice.
Yeah, I'm taking rice, chicken, and then salad.
Oh, maybe I should eat rice too, you know, rice and chicken and salad.
Are you mad? Sórí ò pé ni. Ṣọ́ ń ṣe ẹ́ ni? Kí ló dé o tún jẹ meat pie mọ́?
No, I'll eat the meat pie. Má jẹ meat pie, má worry.
O tún fẹ́ rice mọ́?
No, it's not like that. Mo kàn fẹ́ jẹ meat pie torí kí peace lè reign.
Okay, mo fẹ́ jẹ meat pie tẹ́lẹ̀, o ò jẹ́ mo fẹ́ jẹ rice. Nísìnyí o tún jẹ rice mọ́, meat pie ló tún fẹ́ jẹ, o ní problem. You have serious issues. Excuse me, I'm out of here.
Sùúrù ní bàbá ìwà o, ẹ rọra ṣe o, ẹ rọra ṣe. Báyìí bá ti dá kò ṣe é mú so. Sùúrù o, bàbá ìwà o.
Inú bíbí wọn ò fi ṣe mìíràn, ẹ̀dọ̀ fùfú wọn ò bẹ̀ lọ́wọ́ ẹ̀. Adé amórí adétù, àbíwá pẹ̀lẹ́, sùúrù
Tutu. Tutu. Tutu, what is your problem? Kí ló mú ẹ? Kí ló mú ẹ tí meat pie ń di rice mọ́ ẹ lọ́wọ́, tí rice ń di meat pie mọ́ ẹ lọ́wọ́, tó lè dúró sórí nǹkan yẹn kan?
Má bínú sí mi, ìwọ náà ló ní pé kí n order fún nǹkan tí n bá fẹ́ jẹ.
Gbà tí mo ní kó order kọ́.
Ẹ meat pie ló ń wù mí jẹ lálàkọ́kọ́. Ìgbà tí mo wá tí mo dẹ̀ rí pé ìwọ náà fẹ́ jẹ rice, so mo kàn wọ́n pé ká jọ jẹ nǹkan kan náà ni.
Imagine indecision. O lè dúró sórí particular decision. Torí mo ní mo fẹ́ jẹ rice, ìwọ náà ló fẹ́ jẹ rice. O fi meat pie lẹ̀. O ń disgrace mi níta, o jẹ́ kí n máa pariwo ní public.
Iyọ̀lá ò dẹ̀ máa take it easy pẹ̀lú mi náà. Ṣé bí ìyàwó ẹ̀ ni mo jẹ́? Ó lè máa treat mi, wá máa pariwo mọ́ mi bẹ́ẹ̀ ní pé ewúrẹ́ ni mí.
Oh, ewo. Are you serious?
Wọ́n pariwo mọ́ mi bí ẹni pé I'm nothing to you.
Are you very stupid? Ṣé torí mi ò ti lu ẹbí ẹni máa lu bàrà kí n ti gbá ẹ lójú gbá ẹ nímú kó jẹ́ pàwọn ọmọ àgbẹ̀ ẹ lọ́wọ́ mi àbí? Ló ṣe lẹ́nu láti bá mi sọ̀rọ̀ báyìí.
Má bínú.
Sórí ìyà tí mo fi jẹ́ bẹ́ẹ̀ yẹn, màá wá lu ẹ̀ sí apá yẹn, wàá gbé lọ bá àwọn ará fi hàn wọ́n lọ́wọ́. Wàá lọ ṣàlàyé fún ọ pé nǹkan tó ṣẹlẹ̀, nǹkan tó kọ́ mi ṣe fún mi lélẹ̀. Sálọ náà, sálọ náà, túbọ̀ sọ.
Ọmọ mi, ìyà, sùúrù àti ìfaradà lobìnrin fi ń gbélé ọkọ. Ìyẹn èyí tó bá fẹ́ pẹ́. Wo Adétutù ọmọ mi, má jẹ́ kí n tàn ẹ́. Ìrírí tóbìnrin máa ń rí nílé ọkọ leléyìí o. Ìyẹn ò dẹ̀ sọ wípé kóbìnrin kó kó kúrò nílé ọkọ ẹ̀. Ìyẹn máa faradà ni. Ìyá ní faradà ni.
Màámi, ìfaradà bí kí ni mo gbọ́ tẹ́ sọ náà?
Bẹ́ẹ̀ni.
Mo mọ bàbá tó bí mi lọ́mọ dáadáa. Mo mọ̀ wọ́n kó tó di pé wọ́n jẹ́ Ọlọ́run nípè. Yàtọ̀ sí pé wọn ò ní owó lọ́wọ́. He was a gentleman to the core. Gbogbo ìgbà tí mo fi gbójú mọ́ ẹ̀yin méjèèjì, bàbá mi ò pariwo mọ́ yín rí. Débi wípé ọmọ wa gbé ọwọ́ wọn sókè tó máa fi nà yín. Mami, Iyọ̀lá ti fẹ́ nà mí pa. Láì kí n ṣe ránkó, Iyọ̀lá ti fẹ́ pa mí.
Ọmọdé ló ń ṣe ẹ́. Ah, ọ̀tọ̀ọ̀tọ̀ la yan mọ́. Ṣé wàá rí ìjà tí wọ́n rò pé kò wáyé láàárín èmi àti bàbá yẹn? Ìyẹn ò túmọ̀ sí pé mo gbádùn ilé ọkọ. Mo ní faradà ni ọmọ mi. Ẹ wo inú ìṣẹ́ àti ìyà la fi jọ lò gbà kó tó di wípé ọlọ́jọ́ pé. Wọ́n ṣàfaradà. Ọlọ́run tó wá bá wọn ṣe. Ọlọ́run fún ẹ ní ọkọ olówó. Àdúrà nìkan ló kù ká máa gbà. Pélé tó kù díẹ̀ káàtó kọ́lọ́run bá wa fàtúnṣe sí i. A máa gbàdúrà ni.
Ọkọ mi lówó.
Bẹ́ẹ̀ ni.
Ṣé nínú gbogbo ọ̀rọ̀ tí mo sọ kalẹ̀, ṣé ọkọ mi lówó nìkan ló nítumọ̀ sí yín ni? Ẹ dúró lọ, ṣé ẹ̀mí mi kankan ò nítumọ̀ sí yín ni? Torí gbogbo ìgbà tí mo bá ti ń bá yín sọ̀rọ̀ ilé màmá sọ pé kí n máa farada, kí n máa farada. Ṣé torí pé ọkọ mi lówó ni mo ṣe ní láti para mi sí lọ́rùn ni? Màámi, òkèlè gbígbẹ pẹ̀lú rọrùn ó sàn ju wàrà tó kún fún ìnira lọ. Màámi, ìyà yìí ti pọ̀ jù. Ìnira yìí ti pọ̀ jù. Ó ti sú mi.
Má sunkún mọ́. Kò pín déédéé o. Ọlọ́run ọba gan ò pín déédéé. Ọlọ́run lè fi yàn kan lọ́kọ olówó kó má níwà gidi. Bẹ́ẹ̀ la fẹ́ ló mí lọ́kọ Léka pẹ̀lú ìwà ìrẹ̀lẹ̀. Tíbitire lọ̀rọ̀ ilé ayé. Èyí tó lọ́n bá ṣáà ti dá ságbádá èèyàn kíyàn máa yàn ni. Má ṣe sùúrù. Tó bá ní o kúrò léni, ayé bá ẹ kà á. Wọ́n ní o lọ dálé mọ́ṣú. Wọ́n ní aṣẹ́wó ni ẹ́. Wọ́n á máa fojú burúkú èèyàn ń ta. Wọ́n máa faradà ni. Kò sílé tó tò, kò sílé tó dùn. Ṣùgbọ́n ká sọ pé dáadé ẹ̀ wò kú. Mi lè dá wà, mo máa wà ńbẹ̀ náà ni. Gbogbo nǹkan tó bá dẹ̀ bá mi ṣe, mo máa máa faradà ni, mo máa máa gbàdúrà. Ṣùgbọ́n ọkọ mi, ó máa dáa. Ọ̀, má sunkún, má sunkún mọ́ ọkọ mi. Má bá sọ̀rọ̀, má bọ́kọ ẹ sọ̀rọ̀, ó máa gbọ́ sí mi lẹ́nu.
Ara mi kí là ń wá ìwà ni ó, ìwà ni ó. Sùúrù ló gbé wa níyàwó.
Now, mention three kinds of animals that you know.
Mammals, reptiles, and birds.
Oh, clap for yourself. Now let me look for another one. Now mention three kinds of mammals that you know.
Cows, lions, and apes.
Wow, that's my baby. My baby is very brilliant.
And my mommy is so gentle and quiet.
What do you mean by that?
Whenever Daddy beats you, you are yet you're still the one to apologize to him.
Pẹ̀lúmi. Èmi àti daddy kàn máa ń ṣeré ni. Your daddy doesn't beat me at all. We're only playing. We just play around.
Without this mark in your face. Have you?
Which mark? Can't you see that? It's makeup. I've not cleaned it.
The light. Daddy, I want to see you.
Really? Okay.
Why do you always beat me? Do you love her at all?
Auntie Kola sí ẹ lẹ́nu. You're asking me if I love your mother or not. Is that it? Do you want to hear the truth? I don't love your mother. Àṣìfẹ́ nìyá ẹ̀. Okay? I don't love her one bit. I hate her with passion. Is that clear? So kó lọ sọ fún, tell her that I said I hate her. Get out of here and go to bed. Ní ìyàtọ̀ láàrin wọn àti ìyá ẹ̀ náà. Oh, rubbish.
Mommy, why do you this house? Daddy said he doesn't love you anymore.
Baby, don't worry. Your daddy is just playing with you. Your daddy loves me so, so much. Honestly, he loves you and I very dearly. Okay? Daddy is just angry at the moment. Okay? And let's just give him some time, okay? He will soon get over it. Hmm? He loves me very much. And he loves you too. Hmm? That's my baby.
Kí ló ṣẹlẹ̀? Ṣé màmá bí ọmọ màá bá sọ̀rọ̀ kò ní lè gbọ́rọ̀ ni? Ṣé kí n má tàn ẹ́? Gbogbo ìwà tó ń wù pátápátá kò yàtọ̀ sí ìwà ẹranko.
Ẹranko?
Yes, ìwà ẹranko ni. Nítorí wípé ọkùnrin kọkùnrin tó bá ń ṣe ọwọ́ ẹ̀ sókè tó bá fi na ìyàwó ẹ̀, ẹranko ni. Pàápàá jùlọ obìnrin tó ń bá lájọṣepọ̀ tó ń bímọ fún nínú ilé ẹ̀, ìwà ẹranko nìyẹn.
Okay, Daddy, ṣé ẹ fẹ́ gbọ́ tọrọ?
Ń gbọ́.
Ṣẹ́rí, ẹ ti fi ipá, ẹ ti fi mú ẹṣin mi dòdò.
But ẹ lè fipá fún lómi mọ́. Mo ti ṣèfẹ́nu yín, ẹ ti ní kí n fẹ́ ẹni tí ò wù mí láti fẹ́. Tí gbogbo nǹkan tó bá ṣẹlẹ̀ nínú ilé mi, kò sí ìtòkọ anybody. It is my family. Then I can decide to handle it the way I like.
Ẹ jọ, kí ni ìtumọ̀ yẹn? Kí ni nǹkan tí yẹn túmọ̀ sí? Ṣé ìyẹn ni kí n dẹ̀ lajú mi sílẹ̀ kó dẹ̀ ná ọmọ ọlọ́mọ pamọ́ nulẹ̀? Ìyẹn ò lè possible.
Daddy, okay, fine. Tí ẹ bá fẹ́ jẹ́ kí n lù pa. Tí kò bá fẹ́ kí n lu òun pa àbí kí n ṣe òun léṣe. Tí ilé ọkọ bá ti sú ẹni kó kó ẹrù ẹ̀ kó máa lọ. Simple.
Kò possible. Kò lè work rárá àti rárá. Ah, kí ló dé? Bíbélì ní ẹnikẹ́ni tẹ́yìn bá sopọ̀ kí olórí burúkú kan má ṣe yà wọ́n, and I don't want to be part of that olórí burúkú. Ìdí nìyẹn tí mo ṣe ń bá ẹ sọ̀rọ̀, torí pé tí òbí ni kó bá ọmọ sọ̀rọ̀, kó tọ́ sọ́nà, kọ́mọdé gbọ́. That's all.
Mo ti gbọ́ sá.
Kò ń ṣe kó gbọ́ nìkan, mo fẹ́ kó gbọ́ right now, kó dẹ̀ gbà, kó dẹ̀ má lu ọmọ yẹn mọ́ láyé àti láéláé. Mo ṣe fẹ́ nìyẹn. Iyọ̀lá, Iyọ̀lá, ó dàbọ̀, mo dẹ̀ ń bẹ sọ̀rọ̀ lọ́wọ́. Iyọ̀lá.
Good afternoon. Ẹ jọ̀ọ́, ẹ má bínú o, mi ò mọ̀ bóyá ẹ ní idea ní Adeniyi Junction ní area yìí. Sórí àwọn èèyàn tí mò ń béèrè lọ́wọ́ wọn, wrong direction ló ń fún mi. Mo mọ̀ bóyá ẹ mọ̀ bẹ́ẹ̀.
Mi ìdẹ̀ wá mọ ibi tó ń jẹ́ bẹ́ẹ̀ o. Ẹ mọ nǹkan kú, bóyá kẹ́ dá bike man kan dúró, kẹ́ béèrè lọ́wọ́ ẹ̀ kó lead yín lọ síbẹ̀. Ṣó ti yé yín? Iṣẹ́ tẹ́ fi ń béèrè káàkiri because àwọn èèyàn wá funny, wọ́n lè lọ júwe wrong place fún yín báyẹn, kọ́ mislead yín. But ẹ bá dá bike man dúró, á gbé yín lọ síbẹ̀ gangan.
Better idea. Thank you very much. Ṣé ọmọ yín ni?
Yes.
Ah, very beautiful. Thank you.
Thank you. So, madam, what do we have here?
Kí ni nǹkan tó ṣẹlẹ̀ ń sìn?
Huh?
Kí ni nǹkan tó ṣẹlẹ̀ ń sìn?
Máa yẹn, ó kàn ń béèrè direction bí tó ń lọ ni.
Ó ń béèrè direction.
Bẹ́ẹ̀ni.
So ìwọ ni signpost. Tó ń ka direction lára ẹ̀.
No.
Ṣo gbádùn ṣá? Sórí ẹ pé sá. O dẹ̀ tún láyà láyà, o gbọ́ lọ́wọ́ ẹ̀, o tún so mọ́ owó ọ̀gẹ̀.
Ah, no, mi ò sọ mọ́ o.
Are you mad? Mo rí ẹni.
No.
Ṣé mo parọ́ mọ́ ẹni?
No, it's not.
Mo parọ́ mọ́ ẹni. Mo parọ́ mọ́ ẹni. Mo parọ́ mọ́ ẹni. Mo gbádùn ni. Mo rò pé mo rán ẹsẹ̀ ni. Tọ́ba bí ẹ̀yin méjèèjì dá ẹ dúró síbẹ̀.
Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ inú ilé pátá ni mo mọ̀. Àmọ́ èmi kọ́kọ́ rò wípé bóyá ipa ẹsẹ̀ tí ẹ̀yin méjèèjì fi pàdé ló jẹ́ kí irú ẹ̀ máa wáyé. Pé bí a bó pẹ́ bóyá gbogbo ẹ̀ máa yàtọ̀, pé ẹ̀ mọ́ra yín dáadáa. Àmọ́ mo wá rí wípé kò sí yàtọ̀ kankan. Ìwọ ọkọ mi, lílù kan ló fi ń ṣọkọ obìnrin. Oríṣiríṣi ọ̀nà ló wà tó lè fi punish ẹ̀ tó bá ṣẹ̀ ẹ́. Tó bá ní òlù lénìí, òlù lọ́la, ó pé bóyá ó lè ba nǹkan jẹ́ lágọ̀ọ́ ara ẹ̀. Wò, èmi nìyá tó bí lọ́mọ. Èmi mo dẹ̀jẹ̀ lé lórí. Tó bá ṣẹ̀ ẹ́, sọ fún mi, màá bá sọ. Mo dẹ̀ mọ̀ wípé ó máa gbọ́. Ṣùgbọ́n ọkọ mi.
Ṣé òun ló wá rojọ́ fún yín?
Rojọ́. Adétutù rojọ́ fún mi. Àmọ́ ńgbà tójú mi ò fọ́, gbogbo ẹ̀ ni mo rí lágọ̀ọ́ ara ẹ̀. Tí mo bá rí lénìí, màá rà pa ń bí báyìí. Bí mo bá rí lọ́la, màá rà pa ń bí báyìí. Ọkọ mi jọ̀ọ́, bá mi fòpin sí.
Mo ti gbọ́. Ṣé rí? Nǹkan kan tí mo kàn fẹ́ jẹ́ kẹ́ mọ̀ ni pé this is my home.
Bẹ́ẹ̀ni, home ẹ rèé, ìwọ náà ló dẹ̀ níyàwó ẹ̀.
Èmi dẹ̀ ṣì ní olórí
Àti aláṣẹ inú ilé.
Bẹ́ẹ̀ni.
Ṣé rí, advice tèmi kan máa fún yín ni pé á dáa kí ẹ má dá sí ọ̀rọ̀ tí ó bá kàn yín tó bá ti jọ mọ́ ọ̀rọ̀ inú ilé mi. Ṣé rí, á dáa kẹ́ fìdí mọ́lé yín. Torí ọjọ́ tí n bá tún gbọ́ pín kí ẹsẹ̀ yín níbí, mo máa jọ yín lójú o.
Ah! Iyọ̀lá, ṣé òun tó ń bá sọ̀rọ̀ ni?
Mo mọ̀ pé yín ni.
Ṣé o mọ̀ bí mo ṣe jẹ́ ni?
Mo mọ̀ pé yín ni. Pẹ́yìn ìyá ìyàwó mi. Ṣe fẹ́ gbọ́? Mi ì fẹ́ rí pín kí ẹsẹ̀ yín nínú ilé yìí mọ́. Ọjọ́ tẹ bá rìn gbèrè gbèrè tẹ wá síbi pé wá sọ rádaràda kan, ọ̀rọ̀ jomi tó rọrọ̀ tí ò make sense kan, máa jọ yín lójú ni. Ṣe sí gbọ́?
Ah! Èmi.
Ẹ̀yin ni. Ẹ bá ti jáde kẹ jáàmù lẹ̀kùn yẹn behind you, okay?
Ẹ́ àbí mo ṣe léwọ̀ ni? Iyọ̀lá ló wọ̀ mí tó yìí. Ah! Tèmi bá mi.
Inú bíbí wọn ò fi ṣe mìíràn, ẹ̀dọ̀ fùfú wọn ò bẹ̀ lọ́wọ́ ẹ̀. Adé aborí adétù, àbíwá pẹ̀lẹ́, sùúrù bàbá wà àgbà tó ní sùúrù. Wọ́n dídí lẹ́lọ́kà ìtí ò ní sùúrù. Ọ̀rọ̀ lẹ́lọ́kà sùúrù bàbá ìwà.
Sùúrù ni bàbá ìwà o, ẹ rọra ṣe o, ẹ rọra ṣe. Báyìí bá ti já kò ṣe mú so. Sùúrù o, bàbá ìwà o.
Ohun ọba fa agbára mú nǹkan níní nílára kọ́kọ́, ohun abáfẹ́ sọ mú nǹkan ẹ̀sán èlà ọgbà
Welcome here.
Yo, thank you.
o.
Báwo ni dé?
Sùúrù o, bàbá.
Yeah, it was good. What for? Is there anything to eat in the house?
Mo ṣẹ̀dáná tọ́nà ni.
Oh, I see. Good.
Yeah, mo ro sẹ̀mọ́ àti ẹ̀fọ́ rírò.
Sẹ̀mó àti ẹ̀fọ́ rírò?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Fún ta ni now? Is that what you prepare for me? How on earth would you think in your head pé sẹ̀mó àti ẹ̀fọ́ rírò ni mo fẹ́ jẹ tó dẹ̀ má lọ sí kalẹ̀? Why?
Ẹ ọmọ mo kàn rò pé ìwọ tó ti ṣe wàhálà lọ láti àárọ̀ pé tó bá dé pé kò jẹ swallow.
Ìgbà tí màá tó wá jẹ́ kí n jẹ swallow, sẹ̀mó yẹn ni wọ́n fi pé ó right láti fún mi láti jẹ.
Ẹ bọ mo pè ẹ́ Yọlá, wọ́n ló gbé kọ́ ọ, mo pè kí n lè béèrè pé irú oúnjẹ wo ló fẹ́ jẹ. Mo kàn dẹ̀ wò pé kí n lo discretion mi pé bóyá wàá fẹ́ jẹ solid.
Wrong discretion. Báwo ló ṣe máa rò ó nínú ọpọlọ ẹ nígbà tó pè mí tí mi ò gbé kọ́, òun wá rò ó nínú ọpọlọ ẹ pé sẹ̀mó àtẹ̀fọ́ rírò ló jẹ́ kó rò fún mi? What nonsense! Ah, ojú bẹ̀rù o. If care is not taken, ó máa gbàbọ̀dé fún mi and I know what to do. Ṣo fẹ́ gbọ́? Mi ò jẹ sẹ̀mó. Nǹkan tí mo fẹ́ jẹ, I want pounded yam. Iyán ni mo fẹ́. That's it.
Iyán?
Iyán ni mo fẹ́.
Ṣé iyán gangan àbí poundo yam?
What nonsense! Ah, ṣé iyán àti pounded yam wọ́n jọra wọn ni? Ṣé wọ́n jọra wọn? Iyán tí wọ́n gún nínú odó, nínú odó, pounded, pounded, that's what I want.
No problem, kò sí problem.
Good.
Kò sí problem, màá lọ ṣètò ẹ̀.
And mind you, you have just 15 minutes.
Ẹ́.
Kí ló há ẹ lẹ́nu?
Sorry.
15 minutes ló ní láti prepare everything. Kò gbọ́dọ̀ dín, kò dẹ̀ gbọ́dọ̀ ṣẹ́kù. That's it.
15 minutes láti fi gúnyán. Ẹ kò sí wà.
N pé tó parẹ́, o lọ bí, o lọ bí, o tún dá kitchen mọ̀. You've got issues, serious problem.
Lo 45 minutes 10 seconds láti get oúnjẹ ready. Why?
Iyọlá, kò sọgbọ́n tí mo fẹ́ dá sí, kò sí bí mo ṣe fẹ́ ṣe. 15 minutes ò lè tó láti fi gúnyán.
So why did you tell me? Why did you deceive me? Gbà tí mo pé 15 minutes òní tó, kí ló tó sọ mi pé kí ló tó sọ fún mi pé ó máa tó?
Ẹ ìgbà tó sọ pé yán lóhùn ẹ̀ jẹ́ mi ìdẹ̀ fẹ́ kọ̀rọ̀ sí ẹlẹ́nu, mo kàn wò pé kí n gbìyànjú ẹ̀ wò náà ni bóyá ó lè ṣe ṣe.
You deceive me. That is deception. Why would you do that?
You know I can't do that.
Hey, I hate that word. I hate that word. I hate it. Why are you sorry? Mo ní sọ pé láì wọ ìgbà kò yẹ bá sọ pé kí n má bínú mọ́. I hate it. I don't like it.
Wọ́n bá fa agbára mú Níní nílára kókó wọn bá fẹ́ sọ mú kọ́ ẹ̀san èrè la ó gbà o.
I'm so out of here.
Sùúrù o, bàbá ìwà o. Sùúrù ni bàbá ìwà o, ẹ rọra ṣe o, ẹ rọra ṣe. Báyọ̀ bá ti dá kò ṣe mú so. Sùúrù o, bàbá ìwà o. Ara mi, kí là ń wá? Ìwà ni ó, ìwà ni ó. Sùúrù ló gbé wá níyàwó.
Àná mi. Ṣé ìwà àfinipéni àfihànpèyàn tí Iyọlá ń wù ni, àbí lúlù lẹ́nìí lílù lọ́la tó ń fọmọ mi lù bí aṣọ òfì ni? Ẹ wo, ẹ bá sọ̀rọ̀ níbi tó ti máa gbọ́ o, torí mi ò wá fi ọmọ mi ṣẹrú lọ́ọ̀dẹ̀ yín.
Ṣé ọ̀rọ̀ yẹn ti wá le tó yẹn ni?
Ó le jù bẹ́ẹ̀ lọ. Ah, ó le jù bẹ́ẹ̀ lọ mo wí. Iyọlá ò tiẹ̀ wá lẹ́kọ̀ọ́ lójúmọ́ rárá. Tí ẹ bá rí bó ṣe wọ́ mi lẹ̀ túrútú, ó gbọ́ àgbà mo fi kúrò nílé wọn. Ẹ bọ́ máa yín sọ̀rọ̀ dáadáa o, ẹ bá sọ̀rọ̀ dáadáa níbi tó ti máa gbọ́.
Ṣé Iyọlá ti gbàgbé wípé orò làná ni? Ah, èèyàn ní láti máa fún àna ẹ̀ ní respect. Èèyàn ò kì í wọ àna ẹ̀ rárá.
Á dà fún yín.
Ah, ìwà burúkú ni, ìwà ìdójútì ni. Then mo ń rò nǹkan kan. In as much as tí àwọn méjèèjì ti ń like wàhálà gbọ́n mi sí omi ò tó all the time, I think they are not compatible. Mi ò ẹ ṣe jẹ́ ká separate wọn, káwọn méjèèjì máa lọ lọ́tọ̀. Dandan kọ́ ni marriage, àbí what do you think?
Ah, àná mi, ah, ah, àwa ni ò ní jẹ́ oṣù wa. Ìwé má jẹ́ atanra wa. Kò sí ọkọ àtìyàwó tó wà compatible láyé ìsìn mọ́. Oníkálukú ń manage ara wọn ni. Wọ́n ń pàṣẹ lọ́tún, wọ́n ń pàṣẹ lósì ni. Ẹ wo, èmi á bá Adétutù sọ̀rọ̀, kó máa fara dà á, kó máa fara dà á, bó pẹ́ bóyá àdìmọ́lì.
Àdìmọ́lé.
Àdìmọ́lì.
What you are trying to say is kó máa fara dàyà yẹn lọ.
Bẹ́ẹ̀ ni, ọmọ mi ò lè wá dálé mo sún sí mi lọ́ọ̀dẹ̀ mọ́. Àtijọ́ tó ti kúrò lé mi, mo ti ta yàrá ẹ̀.
Mo tún like ọ̀rọ̀ tí àna mi sọ, but èmi ń wò wípé kó má lọ di gbà á lénìí gbà á lọ́la, tójú òun ò bá fọ́ kó má máa wò bàìbàì ni mo ṣe má bá yẹn wá. But if you insist, there's no problem. Kí ni àdéhùn tí mo sọ fún yín pé tẹ́ bá dọ́dọ̀ mi, check yẹn ti ready. Ẹ bá máa ṣe tán sí, ẹ tẹ̀lé mi wọnú ilé, ẹ lè gbà á. Nǹkan.
Ẹ ṣeun àná mi, tí yóò mà ní bàjẹ́ àjí bàbá. Mo máa ń gbádùn yín ni, èmi ò lánàá òṣì. Ẹ wò ó, tẹ bá rẹni bí èṣù tó bá fẹ́ yà wá, ní agbára Ọlọ́run, mo gbà á ládùúrà, Ọlọ́run á bá mi wáṣẹ́ fún wọn.
Amen.
Ọlá yín tó ti wá ń ròkè, tó ti ń ròkè, kò ní í lọlẹ̀ mọ́ lágbára Ọlọ́run. Ẹ wá gbádùn èmi náà.
No, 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 nǹkan tí mò ń rò ní wípé ìyá ti ń dàgbà, àgbà dẹ̀ ti ń dé sọ́dọ̀ bàbá náà, ká má tún máa lọ fi pọ̀ lókè.
Ẹ̀yin wí ni, ẹni débẹ̀ ló mọ̀.
Ẹnu ògbàròyìn ń gbà yẹn, no problem, we shall see.
Ẹ ṣeun, mo dúpẹ́.
Ẹ wo, ẹ wo, ẹ eléyìí làwa fi ń step down tó tútù bá mú ṣe ẹ mind.
Mi ò mind. Ẹgbẹ́ wa, ẹgbẹ́ wa, ẹgbẹ́ wa.
Ẹ pé
tí ọmọ mi náà bá jẹ ọba, báwo lèmi ìyá ẹ̀ ṣe máa jẹ́ àná ọba?
You are right.
Olówó lèmi bá ṣe o.
Ò bó
Mi ò bó lóṣìṣẹ́.
I got it. That's nice. Yorí a mú gbogbo ẹ̀ wọ́n.
Owó ń bàjẹ́.
Ó da lásìkò tútù báyìí.
Ẹ ṣeun.
Olúwa ló ṣe.
Check náà dà?
Ẹ a máa wá tẹ̀lé mi wọnú ilé tá a bá ti ṣe tán. Ìyẹn ń ṣe problem.
Kò sí wàhálà.
Ṣe problem.
Ẹ ṣeun.
Yeah. Easy, easy. Just take it easy.
Kí ló ṣe? Wọ́n di ẹ̀yìn. Èmi ni mo fẹ́ sọ pé tí mo bá bẹ̀ ìṣòro gbọ́dọ̀ máa pariwo káwọn ará lẹ́kìtì máa gbọ́. Ẹ kí ló ń pariwo sínsìn? Mo ti fọwọ́ pẹ̀, mélòó mo ti lù ẹ́? Orí òpè ni. Orí òpè, o tún pariwo náà, ó pariwo náà, ah, ó pariwo náà, kò bẹ̀rẹ̀ máa. Ẹ ẹ̀yà wèrè ni. Mo náà yà ẹ̀dẹ̀ dúró síbẹ̀ ẹ̀ ń wòran. Are you crazy? Come here, step forward. Step forward. Ọmọ àlè. O tún pariwo náà, ó pariwo náà, ó pariwo náà.
Ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ pẹ̀lẹ́ mà. Ṣé ilé àbá ní ká wá bá yín látàárọ̀? Àmọ́ bàbá ti sọ fún gbogbo táwọn bá ti ń lù yín ká má máa dá sí i. Kó tó fà á nìyẹn, má bínú, ẹ pẹ̀lẹ́.
Tó sọ nìyẹn.
Ẹ pẹ̀lẹ́ mà, báwa lára yín?
Wà.
Ẹ dìde sára, ẹ dìde sára, ẹ dìde sára, ẹ dìde sára, ẹ dìde sára.
Ah, ẹ má gbàṣẹ lọ́wọ́ wa, máa ní lè gbé yín lọ. À ní lè gbé yín lọ. Ó ti láì gbọ́dọ̀ gbé yín lọ ní.
Yìí táwa ṣe ìgbọ̀n ájò làwa ṣe, àwọn gbọ́dọ̀ rí wa báyìí.
Kò jẹ́ lọ bá wọn sọ̀rọ̀ kan wá gbé wọn lọ. Bá wọn sọ̀rọ̀.
Wọ́n wá gbé wọn lọ.
Bọ́kùnrin yìí wọ́.
Madam.
Kí màdá má dákẹ́ mọ́ wa lọ́wọ́.
Madam.
Kí màdá má dákẹ́ o.
Kí ló bá mi sọ? Shut up! Dákẹ́ ẹnu ẹ! Shut up! Shut up! Ṣèṣẹ́ ẹ̀dá ti jẹ́wọ́. Ta lẹni tó send message sí ẹ? Kí lẹ́jọ́ dàpọ̀ tó fi ń send message sí ẹ? Simple question, ó lè dáhùn. O mọ̀ rí. O bá lè send message sí ẹ. O mọ̀ rí. O mọ̀ rí. Àbí kò mú ẹni? O rò pé mo mọ̀ kí tó sọ ni. O mọ̀ rí. O lè sọ náà, o lè sọ ni. O lè sọ ni sọ ṣe é. Sọ ṣe é. Jẹ́ kò jẹ́ ká jẹ́wọ́. Olùkọ́ yóò bẹ̀ ṣeré ni. Ẹ kí ló dé tó lè jẹ́wọ́ fún mi? Why can't you say the truth? Ọ̀rọ̀ yà mí. Fine. Shut up! Shut up! I don't like noise. O ti rẹ́ni láti jẹ́wọ́. Talent message. Jẹ́ kí n lọ fún gbọ́dọ̀ wá bẹ́ẹ̀. Dúró dè mí. Ṣé máa ní wọ́n yẹ? Yóò. Ilé. Bọ́lá lọ. Ṣé wọ́n ti lọ ẹ́ sáré? Mo ní mo ti tán.
Ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ lámọ̀ o, kò sẹ́ni mọ ìgbà rẹ̀. Ibi tá a já sí làwa ò mọ̀ o. Ibi tá a já sí làwa ò mọ̀ o. Ká máa bá a bọ̀ náà ó di ìgbẹ̀yìn o.
Countless times. Mi ò lè káyè ìgbà tí wọ́n ti rush ọmọ yẹn wá sí ibàyìí lórí wípé ọkọ ẹ̀ máa ń lù. Ẹ wò máa, can you please take this candid advice? Yes, ẹ jọ̀ọ́ máa ṣe ẹ lè break relationship yẹn kí oníkálukú gbé gàrí ẹ̀.
Yes. Ẹ ṣé gan, doctor. Ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín.
I'm all ears.
Are you married?
Of course, happily married with kids.
Okay. Bẹ́ẹ̀ yín ṣe ń advice mi. Téèyàn kan bá advice ọkọ yín bẹ́ẹ̀, báwo lè ṣe máa feel? Ó di à. Oníkálukú ló mọ nǹkan tó daṣọ bò lábẹ́ aṣọ. Ẹ jẹ́ n sọ fún yín, ilé tí Ọlọ́run ti kọ́ ni, ẹnìkan kan lè ṣe kí ni, kò lè wó. Ẹ jọ̀ọ́, ṣé mo lè rọ́mọ mi sìn?
Bẹ́ẹ̀ ni mà, ó wà ní ward. Mi ò sure pé wọ́n ló bí ọmọ yẹn.
Tutu. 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 Tutu.
Yes, darling.
Kí ló dé tí wàhálà jókòó tó ń fa lẹ́sẹ̀? Lọ kí ló dé tí mo pè lásàrà tó lè dá mi lóhùn tó ká mi lóhùn?
Má bínú, má bínú. Baby ẹ náà ni mò ń attend sí, mò ń sáré bá ṣe assignment ẹ ni, má bínú.
Ẹ kí ló sọ sí yẹn? Kí n má bínú. Ó dẹ̀ mọ bí mo ṣe ètò ọ̀rọ̀ yẹn sí. Ṣé mo jẹni tó ń bínú àbí mo jẹni tí bínú wà lára ẹ sí? Kí ló tó ń bẹ̀ mí?
Okay, má, I'm sorry. I'm sorry.
Àwọn nǹkan wo lẹ need nínú ilé? Bóyá kó write out list ẹ̀, then kó jẹ́ kí n mọ̀ kẹ́ wá lọ get ẹ̀.
Ṣé àwọn nǹkan tí èmi need àbí àwọn nǹkan tí pẹ̀lú mi need?
Nǹkan tẹ́ need including wears fún ìwọ àti ọmọ ẹ̀. Aṣọ tí wọ́n bá need, aṣọ tọmọ ẹ need, anything at all, just write out the list kó sọ èyí tó jẹ́ fún mi so that you guys can go and buy it.
Okay, no problem. Màá lọ kọ gbogbo ẹ̀ wá. Thank you very much. Ọlọ́run máa bá mi pèsè fún ẹ, wàá máa lórí wa máa.
Tútù.
Yes.
Wọ́n ṣe nǹkan tí mo sọ kó fàdúrà sílẹ̀.
Okay, understood.
Dídí máa jẹ́ kí n bínú. Mo bá beat her up, excuse me, right?
Ìwà ni o. Ara mi kí là ń wá. Ìwà ni o. Ìwà ni o. Ìwà ni o. Má jọ wẹrẹ o, má jọ wẹrẹ o. Má jọ wẹrẹ, má jọ wẹrẹ o. Má jọ wẹrẹ, má jọ wẹrẹ o. Má jọ wẹrẹ, má jọ wẹrẹ o. Bí wọ́n tilẹ̀ kú, má jọ wẹrẹ o. Òwò lọ́lọ́jà ń jẹ má jèrè o. Má jẹ́ kí n fi sùúrù para mi o. Sùúrù lológbò nítorí dèrò lé o. Àìní sùúrù ṣòun ló pàànà kí o.
Májò wéré, májò wéré o.
Má jẹ́ fi sùúrù para mi o.
Májò wéré, májò wéré o.
Àìní sùúrù ṣòun ló pàànà kí o.
Májò wéré, májò wéré o.
Ọkùnrin sọ wà ní wọ́n lòun lórí aya.
Májò wéré, májò wéré o.
Obìnrin yóò ní sùúrù wọ́n lòun lórí ọkọ.
Májò wéré, májò wéré o.
Hello, baby.
Má jọ wẹ̀rẹ̀, má jọ wẹ̀rẹ̀.
My baby. Ṣé wàá okay? Báwo ni díẹ̀? Ṣé kò rẹ̀ jù?
Jẹ́ kí n bí ẹni. Oṣù ọ̀pẹ kò rẹ̀.
No, kò rẹ̀ mí.
Oṣù ọ̀pẹ àlàáfíà tayọ̀. Wà ókè. Gbọ́dọ̀ tí ráṣọ tó wọ̀.
Oh, you mean this? Actually, owó tó fún mi níjẹta pé kí n fi ṣe shopping fúnra mi. Ìgbà tí mo wá dé boutique and I saw this lovely outfit. I just thought maybe you like it.
Owó tí mo fún ẹ ló fi ra aṣọ yìí. Owó tí mo fún ẹ ló fi ra aṣọ rádaràdá táwọn ọmọ owó bẹ́ẹ̀ wọ̀n ta tó ń wọ̀n títì.
No, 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 no. Kò ń ṣaṣọ táwọn ọmọ owó bẹ́ẹ̀ ń wọ̀ rẹ̀.
Àwọn ọmọ olówó.
Àwọn housewife náà ń wọ̀.
Àwọn housewife wọ́n wọ̀ orí eléyìí.
And it's for you, just.
Are you for me sexy for me?
It's for you.
It's for me, right?
I bought it for you.
You bought it for me. You bought it for me. You bought it for me. You bought it for me.
Bíọ́lá, Bíọ́lá, why? Why? Ṣó lè tó gbogbo yẹn ni? Kí ni mo ti sọ fún ẹ? Ó dẹ̀ bínú jáde, ó dẹ̀ ń lọ. Ó ti sú èmi o. Kó tó ṣe ń fi mí pa ládùúgbò, ó ti sú mi. I'm tired.
Ó ṣẹ̀ṣẹ̀ ń sọ èrò ọkàn ẹ fún mi ni. Really? Èmi mò ń fún ẹ ní wàhálà. Oh, nice one. Jẹ́ kí n wá sọ fún ẹ o. There is no point keeping your problems to yourself. If you cannot handle them, then drop them.
Ok, kí ni nǹkan tó ń try láti sọ fún mi sìn?
Wo nǹkan tí mò ń sọ, ó yé ẹ, ó dẹ̀ yé mi gan fún ara mi. Ọkùnrin ni ẹ̀ náà, tó o bá ṣe mọ́, then forget it.
Ẹ máa wẹ́n tí mo fẹ́ sun jẹ tó tún fi epo rárá. Ṣé o rò pé mo like ẹ dénúdénú tó yẹn ni? Èmi kò like, mo manage ẹ ni. Àwọn olóhùn jẹ́ Bíọ́lá, ìwọ tó yẹ kó máa jẹ́ Táwà, tó yẹ kó máa jẹ́ kékeré náà ti ń porúkọ ẹ̀ṣù bomi. Èmi gan ò gbádùn débo orú nǹkan bẹ́ẹ̀ yẹn o. Ká lọ burúkú wá lọ wọ àwọn ọmọ ọmọ Japan club, kí náà kó wọn ṣe ọ̀rọ̀ lórí owó ni.
Baby, má bínú.
Don't baby me, get out.
Babe, I was just trying to. Babe. Oh my God. Jeez. Oh, why is this happening to me again? Oh. Iyiola.
What is the problem? Come into the car.
Thank you.
I don't know what the problem is, but whatsoever it is, just calm down, okay?
Àfi bí ẹni pé wọ́n fi nǹkan sí mi lára ni. Kò sí ọkùnrin kankan tó lára gba ìyá mi. Tí bá pẹ́jù pẹ̀lú ọkùnrin, á kí n ju oṣù 4 lọ. Ìjà la máa fi parí ẹ̀.
Ìṣòro kan náà ló dojú kọ èmi àti ẹ̀. Àṣìgbé níyàwó tí mo fẹ́. Àfi bíi pé ìpè yẹn gbégun eléegun ni. Mi ì rí dùnnú kan rí látàárọ̀ ṣúlẹ̀ látọjọ́ tí mo ti ṣègbéyàwó. Ìjà lé ní ìjà lọ́la ni. Ní ìta tiẹ̀ tí wàá da gbogbo ẹ̀rù. Ìlú wa dàbí kan kọ lẹ́tà ìbànújẹ́ séèyàn. Mo dey try láti wẹ̀, but all to no avail.
Eniola, honestly, nǹkan tó ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn is not what you think.
It's all right.
Hello? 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 Oh, Grandma's phone is switched off.
Okay, call your daddy. Call your daddy.
See, the truth about this whole thing is that. Excuse me. Hello?
My mom is not feeling well.
Mm-hmm.
Daddy, come home.
Pelumi, what is your problem? Stop calling me, I'm busy. Call me later.
Hello? Hello? Mommy, Daddy turned his phone on me.
It's okay, baby. It's okay, don't cry. Don't cry. Okay, check my phone. Check it very well. You see a number that I saved with
Ọmọ àlè. Ọmọ ọ̀sán. Sorry about that.
Like I was saying, you don't need to bother yourself about this whole thing. The truth about it is that I love you, and then the love isn't going to change, and then everything is still going to be the way it should be. And then I don't know if this was to still hold into the car, but it's fine. Good.
Má jọ wèrè, má jọ wèrè o. Má jọ wèrè, má jọ wèrè o. Bí wọ́n tiẹ̀ kú, má jọ wèrè. Má jọ wèrè, má jọ wèrè. Èrè lọ́lọ́jà ń jẹ́ má jèrè o. Má jọ wèrè, má jọ wèrè. Má jẹ́ kí sùúrù kó pa mí o.
Má jọ wèrè, má jọ wèrè.
Má jẹ́ ń fi wà ara mi pa ara mi. Má jọ wèrè, má jọ wèrè o. Ọ̀yẹ̀kú palákàn ara rà pàjọ ohun ara wọn nípa wọn lọ́lọ́ngẹ lọ́lọ́ngẹ. Adé abáyé. Ayé sunkún pọ̀ wọn ò bímọ. Wọ́n ní ọkà kí mọ̀lẹ́ ó jàre ẹbọ ní ó ṣe. Onídàáyé bá ti já. Wọ́n ní sòsí o. Ara ṣe ara ṣe. Sùúrù láyé gbà. Ara ṣe ara ṣe. Wọ́n ní sòsí o. Ara ṣe ara ṣe. Bẹ̀mí bá ti bọ̀. Wọ́n ní ṣe òsì. Ara ṣe ó ara ṣe.
Ẹ káàbọ̀ sà.
How you dey? Ìyàwó mi ńkọ́?
Ara wọn ò yá sà o.
Ayọ̀ ìyá, kí ló ṣe?
Ó rẹ̀ wọ́n díẹ̀ ni.
Mo lọ wà.
Wọ́n wà ní ilé ìwòsàn, ọkùnrin kan ló wá gbé wọn lọ.
Are you mad?
Ẹ má bínú.
Orí ò pé ni. Ọkùnrin wálé wá gbéyàwó mi lọ sí hospital. Ta lọkùnrin náà?
Mi ò rò pé mo fẹ́ rí wọn rí sà. Torí bí madam ṣe ń ṣe, tó bá pẹ́ wà ń lé gan ni, ẹ̀yin gan máa tètè gbé wọn lọ sí hospital.
Òòrè yẹn òde ó dẹ̀ wá gbéyàwó mi lọ sí hospital dẹ̀ aláwẹ̀. Orí ẹ̀ dàrú ni.
Bí madam ṣe ń ṣe ni, Ọlọ́run ló fi ọkùnrin yẹn ṣe gàrí tíra àwọn ló yẹ kó gbé wọn lọ sí hospital.
Gàrí tíra olórí burúkú. Are you mad?
Ẹ má bínú.
Ó dà pé iṣẹ́ ti fẹ́ parí mi báyìí.
Ẹ má bínú.
Hospital wo ló gbé lọ?
Hospital máa lọ ẹ̀ náà.
Sultan lọ àbí?
Ṣé kí n bá ń ṣí gèsà?
No, orí ẹ̀ burú ni. Bóyá kó. Yeah, ẹ káàsán. Ẹ jọ̀ọ́, ìyàwó mi ńkọ́?
Wọ́n wà on ward, ké kò sí, kí ló ṣẹlẹ̀?
Ọkùnrin tí ò ń ṣe ọkọ èèyàn ó gbé wá sí hospital, ẹ̀ dẹ̀ admit ẹ̀.
They brought the patient in an emergency way, so we have to attend to her.
Mo respect hospital yín gan, mi ò respect pé máa ṣerú ẹ̀.
Ẹ má bínú.
Ok, níbo lẹ ló wà?
Ó wà ní female ward.
Ó wà ní female ward, àbí? Thank you. Madam, ọ̀gbẹ́ni, orun ẹyẹ òṣìwò ló sùn?
Take it easy, Mr. Man.
Sọ fún mi, ta lọkùnrin tó gbé wá síbí?
Mr. Man, ẹ take it easy. Kí ló dé tẹ̀ ń pariwo báyìí? Ṣé ẹ mọ̀ pé ní hospital ẹ wà ni?
Ní èmi ò mọ̀, ìwọ ló máa sọ fún mi pé hospital ni mo wà. Ṣé nǹkan ò ṣe yín ṣá? Mo ń bẹ́yàn sọ̀rọ̀ ẹ̀ ń béèrè pé ṣé mi mọ̀ pé hospital ni mo wà.
Látijọ́ tí mo ti ń rìn, I've never met such a perfect irresponsible man bíi tẹ̀yìn yìí rí. Ṣé tí fẹ́ máa fa wàhálà lórí ọkùnrin tó save ẹ̀mí ìyàwó yín ni? Ẹ́ Mr. Yola, kí ni problem yín?
You're asking me. You're asking me what my problem is. You are my problem. Ìwọ gangan ni problem mi. Ṣé o dẹ̀ mọ̀ nǹkan? Alátiṣe ló máa ma ti ṣe ara ẹ̀. Ṣòrí nígbà tí mi ò bá lo hospital yìí mọ́, tí mi ò gbé anybody wá sí bíbá yìí mọ́, orí ẹ̀ á pé. Ṣorí wọ? Oh God. Wàá padà wálé wá bá mi nítorí pé ilé làpò tí ń jókòó dèdè. Wàá wálé, wàá wá tún ìyà ẹ jẹ. Máa lu jágbajàgba àlùsí ẹ lára. Ojú sókè kò wò mí náà. Òkú mọ̀ pé mo gbádùn. Ṣẹ́gun.
Mo fẹ́ gbọ́ tọrọ. I just need you to tell me who that guy is. Kí ló dé wà láàárín ẹ̀yin méjèèjì?
That's all I want to know. Ta lọkùnrin náà? Kí nìkan tó pa yín pọ̀? Mo ń gbọ́.
Yola, why you treating me like this?
Are you asking me that question? Mo ń béèrè pé kí ló dé tí mo ń treat ẹ bákan. Is that the answer to the question I'm asking you? Àní ta lọkùnrin tó gbé ẹ lọ sí hospital? Kí ló wà láàárín ẹ̀yin méjèèjì tó fi dé kó gbé ẹ lọ sí hospital? That's what I want to know.
Yola, jọ̀ọ́ torí Ọlọ́run.
I'm not feeling fine. Ṣàánú mi, wá pa mí.
Sori, màá lù ẹ́, màá gbé ẹ lọ sí hospital yẹn. Tí n bá lù ẹ́ tán, tí n bá ti gbé ẹ lọ bẹ̀, sórí owó tí màá máa fi tọ́jú ẹ each time tí n bá ti lù ẹ́ lálùfẹ́ kú, tí màá máa fi treat ẹ, Ọlọ́run ò ní fi wọ́n mi. Who is the guy? Kí ló wà láàrin ẹ̀yin méjèèjì? That's what I want to know.
Ìyọ̀lódé pìtì mi náà.
No, yóò sọ yẹn fún mi, nǹkan tí mo bí ẹ nìyẹn. Is that the answer to the question I asked you? Is that the answer to the question I asked you? Tó máa jẹ́wọ́ àwọn òní jẹ́wọ́. Ẹ́ I'm asking you to that question I asked you.
Kò ṣòwò kò ṣòwò Olúwa.
Ọ̀gá.
Kò ṣòwò
Sọ́ọ̀lì Indomie èké payín ọ̀gá.
rárá, kò ṣòwò.
Dọ̀tún.
Tani?
Orí bàbá ìburú sá.
Ọ̀gá, mo mọ kẹ́yìn ni.
Òun jọ ìlàtàrọ̀. Tó bá fẹ́ ṣe ń jẹ́ many hours ló máa lò. Just tell me.
Ẹ́ńjìnì díẹ̀ tí ló fà.
Má bínú. Ọdún mélòó ló sáyìn bí? Fọ́gà.
Ọ̀gá, 2 years ni.
Ó máa lo 7 years. Ibi ìkan pèmí sílẹ̀ máa gbọ́n báyìí.
Ah, ẹ ṣàánú mi o.
Pèmí sílẹ̀ máa gbọ́n báyìí.
Ẹ ṣàánú mi o.
Mọ́tò ni mọ́tò yìí máa wá gbé bẹ̀rẹ̀ sọ ẹ ṣe nǹkan tó fẹ́ ṣe náà.
Ó náà ni mopo ṣe ìgbà tó sáàkì wọ́n di mopo náà wá ń ṣe mẹ́pò.
Pẹ̀lú sọ̀hún, ọ̀rọ̀ tó sọ ti pọ̀ jù.
Ẹ má bínú sá.
Ó jẹ́ ṣe tó fẹ́ ṣe jáde.
Ẹ gba fúláyà ẹ má máa ṣòṣì.
Ọ̀rọ̀ ẹnu ẹ pọ̀ jù.
Ọ̀gá ẹ mú short. Ẹ mú short.
Why they stop that?
Ẹ mú short.
Well done.
Wáyà.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ padà.
Ẹ̀jẹ̀ ta ló ń jẹ́ Ṣíkìrù ní?
Ah, mi mú yẹ bẹ́ẹ̀. Ẹ kúrò lẹ́sà. Ẹ fẹ́ ṣe mọ́tò àbí?
Orí ò pé. You are very stupid. So ìwọ ni ọkùnrin tó ń dá ìyàwó mi láàmú tí ò jẹ́ kó rí ilé ọkọ gbé. Ìwọ ló wá ń kọ́ ló wá ń bòrò àkẹ́ mọ́nu ilé tó ń jẹ́ kó ṣe rubbish. Òun kọ́ sí mi. Is that it?
Mo ti mọ ibi tí ọ̀rọ̀ ti ń bọ̀.
Really?
So ìwọ ni ẹranko yẹn.
Èmi ẹranko?
Ìwọ ni ẹranko tó jẹ́ pé gbogbo ojúmọ́ ayé ẹ̀ báyìí ló fi nà Adétutù. Ah! Ó mà níkà o. Tí kì bá ṣe wípé wọ́n níbi tó rí bá dání sí là ń gbé, kì í ṣerú ẹ̀ ló yẹ kí Adétutù fẹ́.
Oh, irú ẹ̀ ló jẹ́ kó fẹ́ àbí? Irú ẹ̀ ló jẹ́ kó fẹ́? Òó tiẹ̀ tí wàá rojọ́ fún ẹ. Tọ́ba wa ní kí gbogbo ọkùnrin jáde kóbìnrin wa fẹ́ ọ. Irú ẹ̀ ló jẹ́ kó fẹ́. Ìwọ mẹkáníìkì, báwo ni fẹ́ tọ́jú ẹ̀ bí mo ṣe ń tọ́jú ẹ̀? Tell me.
Wo sórí tí Adétutù bá fẹ́ mi mechanic tó fẹ́ mi tí mi ní owó lọ́wọ́, tó bá ní ìfọ̀kànbalẹ̀ nínú ilé mi, ó pè dà kó fẹ́ irú ìwọ ẹranko tó jẹ́ pé gbogbo ojúmọ́ ọjọ́ ayé ẹ̀ báyìí ló fi nà bí aṣọ.
Really?
Ṣé o mọ̀ pé obìnrin nǹkan ẹlẹgẹ́ ni wọ́n ni? Ọlọ́run fún wa pé ká máa tọ́jú wọn, ká máa love wọn. That is what they call beauty.
No, tell me more now, preach more for me. So màá lè lọ lé màá lọ kọ́ bí mo máa tọ́jú ẹ̀. Mo kàn ní kí wá kí ẹ nílọ ni.
Mo fẹ́ sọ fún ẹ, mo dẹ̀ fẹ́ fún ẹ ní last warning. Ọjọ́ tí n bá tún gbọ́ tí Adétutù pè mí lórí fún un pé ó gbé owó ẹ̀ sókè ó fi nà á, ó máa blame ara ẹ pé Ọlọ́run dá ẹ sílẹ̀ ayé.
Irú nǹkan tẹ́lẹ̀ tuntun máa sọ tó máa ń bí mi nílé yìí o. Ẹ̀yin báyìí.
Sùúrù ní bàbá ìwà o, ẹ rọra ṣe o, ẹ rọra ṣe.
Ayé ìjọ.
Báyé bá ti dá kò ṣe é mú so. Sùúrù o, bàbá ìwà o.
Inú bíbí wọn ò fi ṣe mìíràn, ẹ̀dọ̀ fùfú wọn ò bẹ̀ lọ́wọ́ ẹ̀. Adé aborí adé.
Ọ̀gá, kí ló dé?
Báwo rí, báwo rí?
Ọ̀gá. Ọjọ́ gbogbo tó lè, ọjọ́ kan tó lóhùn. Wọ́n ní má lọ yájú sẹ́ni tó máa lù ẹ́ pa. Wọ́n ti lọ lu ọ̀gá rẹ̀ o, wọ́n ti lọ fẹnu ọ̀gá gbolẹ̀. Kó bí tí ń fọ́gà. Bí ẹnu wọn ti ẹ̀rọ díẹ̀.
Tútù! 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 Hey! Hey! Tútù! Sori kan tá yẹ ṣe. Sori bá yẹ ṣe lù mí. Ó dẹ̀ ní kò sí kankan láàrin yìí. Sori bó ṣe lù mí. Torí mo jáfẹ́ tọ́ mi. Sori bẹ́ẹ̀. Can you see?
Iyọ̀lá, kò sí nǹkan kan láàrin èmi àti ẹ. He's just a friend.
He's just a friend. Ló ṣe lù mí tó tó yìí. Ó lù mí gan ni o. Ó lù mí tí mo rí ìtara lára ẹ̀ pé ó lù mí. Sori bó ṣe mí. Sori. Ilẹ̀ ìjọ bẹ̀rù. Sori ibi tó lù mí jẹ́ ibi tó sọ̀rọ̀ sí. Bẹ́ẹ̀ má ti bẹ̀rẹ̀ lára ẹ̀. Kí ló dé? Sori bó ṣe lù mí. Sori bó ṣe lù mí. Ó bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀ yìí. Sori bó ṣe lù mí.
Màámi, Adétutù mi ò kí ń ṣe àgọ̀. Ẹ má ròyìn pé torí pé ẹ ti bí mi, ẹ wá sọ mí ní Adétutù pé bóyá mo gọ̀. Mi ò gọ̀ ọ́. Mọ́mí, mi ò gọ̀ ọ́. Bádẹ́dà ṣe dá mi nìyẹn. Ẹ wá torí pé mi ò kí ń sọ̀rọ̀, ẹ fẹ́ báyé mi jábí. Mọ́mí, ẹ fẹ́ báyé mi jábí. Ẹ fẹ́ báyé mi já. Ẹ màámi.
Ah! Ah! Adétutù, àbí ọkọ ọ̀bẹ?
Bẹ́ẹ̀ ni, ọ̀bẹ ni.
Ah!
Ó yá.
Mami, mo fẹ́ béèrè ìbéèrè kan. Ìbéèrè kékeré kan ni mo fẹ́ bi yín, mo dẹ̀ fẹ́ kẹ́ dá mi lóhùn ní kíákíá. Kí ni ìdí gangan, kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan tẹ́ fi sọ yí pé mo gbọ́dọ̀ fẹ́ Iyọlá ní tipátipá? Kí ló ṣẹlẹ̀? Mami, tẹ́ ẹ bá jẹ́wọ́ fún mi sìn, màá pa yín, màá dẹ̀ dúró tì yín pé mi ni mo pa ìyá mi.
Jọjọjọjọjọjọ, mo bẹ̀yẹ wálé, mo dára ayé mi o. Iyọ̀ láti sọmọ bí kò gírí mo gbé.
Bóyá mò ń gbọ́, ẹ máa kà.
Bẹ́ẹ̀ kọ́.
Báwo ló ṣe wá rí?
Sórí pé fífẹ́ tí mo ní pé kéyìí méjèèjì fẹ́ra yín, kó bá lè àbí kémi bá lè jẹ́ àna olówó ni. Sórí lẹ́yìn ìgbà tí mo gba Ajíbọ́lá lọ́wọ́ ikú tó fẹ́ pa á.
Lọ́hùn jọ máa jẹ́ kí n ta léni o. Adétutù ọkọ mi, báwo níbi tó lọ? Dókítà ti ra gbogbo ẹ̀ tán.
Wọ́n ti rà tán.
Ọlọ́run ṣe o, ṣe ọmọ mi. Owó dà? Ẹ̀ẹ́, o ṣe ọkọ mi. Kí ló ṣe é?
Ebi ń pààyàn.
Ọ̀ọ́, kí ni máa ṣe báyìí o?
Ẹ wo àmàlà ló wù mí jẹ.
Ṣé kí n fẹ́ lápò kan náà?
Ẹ wo mami, mi ò jápù lọ́sọ̀ọ́, ojoojúmọ́ ẹ̀dẹ̀ mi máa ní kéèyàn máa jápù, kí n máa jápù, mi ò jápù o.
A ní kò fi rónú náà.
Látọ̀nà jíjí tí ọdún ń bọ̀ ọ́n dáhùn ọmọ ẹbí.
Mo ní kó máa ṣan èso késo kó tó jẹ. Pẹ̀lú ọkọ mi, màá ra àmàlà gbígbóná fún ẹ láìpẹ́ yìí. Ẹ rọra sá.
Ẹ káàsán mà.
Ẹ pẹ̀lẹ́ sá.
Ṣé wàá pa?
Àwa wà ókè sá.
Ẹ pẹ̀lẹ́.
Yes sir, ẹ kú ọjọ́ mẹ́ta.
Àwa nìyẹn o. Báwo ni sọ́jà ń tà?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run àǹtí.
Olúwa ṣeun, Ọlọ́run àkúkú máa yó wa yìí o.
Àmín, àmín, àmín.
Adétutù, how are you? Ó ga o, báwo ni studies?
Báyìí sá. Má bọ̀, má bọ̀, bá wí.
Ojú ẹ̀ kàn ń ṣe wọ̀nyí wọ̀nyí wọ̀nyí. Mo dẹ̀ láì bó ṣe ń jẹ fruit yẹn. Apple dẹ̀ wù mí jẹ bó ṣe ń jẹ yìí lọ. Anyway, ẹ bá mi ṣe as usual.
Okay sá, mo ń bọ̀ sá. Ẹ fún lọ́gẹ̀dẹ̀. Wá gbé wá dáhùn. Ah! Ó ti pé sà.
Ẹ ṣé, owó fruit lélẹ̀.
Ẹ ṣé sà.
Ẹ náà ẹ má ti lọ o. Ẹ mọ̀ pé ó ní bá ṣe máa ń ṣe normally tí n bá ti wá báyẹn. ₦10,000 lélẹ̀ yẹn, manage ẹ̀.
Ah, ẹ ṣeun sà, ẹ ṣeun, mo dúpẹ́.
Adétutù, bóyá ìwọ náà fi 5,000 yìí ṣe pocket money.
Ẹ ṣe kan sá.
Ẹ ṣeun sà, Ọlọ́run àtúbọ̀ máa bùkún yín.
Amen.
Ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí. Ẹ ṣeun sà.
Amen, amen, amen. Má tún máa rí.
Ẹ má tún pẹ́ sí wa sà, ẹ má bínú. Mo mí pé ẹ má pẹ́ kẹ́ tó yọjú sí wa.
No problem, no problem. All right.
Ẹ ṣe gan sà. Títí títí títí. Ah! Olúwa ṣeun, Olúwa ṣeun. Ẹ èmi nìkan tán ẹ.
Ẹ dúró màmí. Kí ló dé gbogbo àti bá ti rí bàbá ẹnu yín máa ń dùn tẹ́kọ̀ọ́ táwọn ọjọ́ mọ́ ọjọ́ ọjọ́.
Ẹ kó tọwọ́ ẹ wá gbà ẹ́. Ojú ilé ìtọ́ púpọ̀ Olúwa máa bá mi bùkún bàbá yìí o. Ojoojúmọ́, ojoojúmọ́. Raki aṣọ. Ọ̀ya lọ rà ó ti ṣe díẹ̀ tèmi náà ti ra aṣọ fún ẹ kẹ́yìn. Lọ rà aṣọ fún ọmọ mi. Àjí bàbá.
Máa jẹ́ kí dókítà ra fruit púpọ̀ lọ́wọ́ mi léni o.
Ẹ kú jókòó mà.
Ẹ ṣé mà.
Dr. Ojumbo máa attend to you very soon.
Ẹ ṣé mà.
Yeah, hello. Ah! Mo ti wà ń bẹ̀ náà, mo ti wà níbi reception yìí nísìnyí, tó sọ fún mi pé kí n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni. Ah, kí ló tó ń parọ́? Báwo ló ṣe ń ṣe báyìí? Báwo ló, ah, oh my God. Ibo ló wà? Ibo ló dé báyìí? Ah, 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 kò dáa náà, kò dáa náà, àwọn wa yóò dáa. Ẹ́ ok, gbọ́kadà láti ibi tó bá wà, gbọ́kadà, gbọ́kadà, ìwọ ṣáà gbọ́kadà. Kò dáa, ẹ tá a bá nílò ìrànlọ́wọ́ ara wa, tá a bá lè ṣe fúnra wa, kò sí nǹkan tá a wúlò fún nìyẹn náà. Máa bọ̀, máa bọ̀. Ọ̀rọ̀ àjọ torí tọ́ lọ́hùn.
Ah, uncle, ẹ jọ̀ọ́, ojú yìí jojú ẹni mímọ́ o.
Oh, ìyẹlẹ́sọ̀.
Èmi náà ni. Ah, ẹ jọ̀ọ́, chief ńkọ́? Mi ò rí wọn lẹ́nu ọjọ́ mẹ́ta ìkan abámirajà. Ṣé wọ́n travel ni?
Ẹ lè rí wọn, ara wọn ò yá gidi gan-an ni.
Kí ló ṣe wọ́n?
Wọ́n ní kidney problem.
Kidney problem? Ibo ló wà sí?
Ìyẹn tí ẹ̀kọ́ ló ṣe kókó báyìí bí kì í ṣe pé kárí donor, wọ́n ní donor fún kidney wọn and kò síbi tá a ti try effort wà dé, still ààrí. Ẹni tí mò ń pè gan sìn gan òun ni àtún hope sọ̀dọ̀ ẹ̀ báyìí sìn yìí.
Ẹ jọ̀ọ́, ṣé mo lè rí wọn?
Ẹ fẹ́ rí wọn?
Mo fẹ́ rí wọn.
Èèyàn kan lè wí èmi bọ̀. Ok, ẹ jẹ́ kí n mú yín dọ́dọ̀ wọn.
Ẹ kú jókòó ma.
Yes, sir.
Ẹ dẹ̀ sure pé nǹkan tẹ́ fẹ́ ṣe yìí, ẹ ti make up mind yẹn?
Ah, doctor, mo ti rò ó, mo ti rò ó dáadáa. Ṣé rí màmí yẹn? Ah, aláàánú mi ni wọ́n, olóore mi ni wọ́n. Ṣé tó bá ra nǹkan 1,000 lọ́wọ́ mi, ọjọ́ 5,000 dash, ₦10,000 dash. Wọ́n ṣe ń fẹ́ mi lówó ló ṣe ń fọmọ mi náà lówó. Wọ́n dẹ̀ ní ẹnikẹ́ni tí wọ́n bá nípa láti ṣèrànlọ́wọ́ fún, òun lẹ́ni kejì ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àyẹ̀wò tẹ̀lẹ̀ ṣe fún mi, ó túmọ̀ sí pé tìtẹ̀mí máa bá tiwọn ṣiṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Fẹ̀kọ̀ tẹ́lẹ̀ náà, kí ni méjèèjì náà ń ṣe lára mi tẹ́lẹ̀? Ẹ wá mẹ́yọ̀ kan kúrò kí n lè fi save life wọn, ẹ jọ̀ọ́.
Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ìfẹ́ ni ẹ, kò sí problem. Èmi kàn fẹ́ seek opinion yín ni kó tó di pé I go ahead.
Ah, mo ti ready, ẹ tètè ẹ wá ṣe. Ah, nǹkan kan ò gbọ́dọ̀ ṣe wọ́n o. Ah, nǹkan kan ò gbọ́dọ̀ ṣe wọ́n. Ẹ jọ̀ọ́. Ẹ jẹ́ máa lọ ká lọ ṣe ń kíákíá.
Ẹ máa get àwọn èèyàn ready. Ẹ máa rẹ̀.
Ẹ jọ̀ọ́, má jẹ́ ọgbẹ́, ẹ jọ̀ọ́. Aláàánú mi ni wọ́n, nǹkan kan ò gbọ́dọ̀ ṣe wọ́n.
Ah, mami, ẹ ilé ìfàyè.
Ó dàbí àwọn ilé tá a máa ń rí ní tẹlifíṣàn yẹn.
Àtàkùn gbogbo ẹ̀ kò tutù.
Wọ́n dà.
Mami, ẹ̀rọ kí ni wọ́n tààrọ̀.
Ah, bàbá mi.
Ẹ pẹ̀lẹ́, ẹ má bínú pé mo dá yín dúró.
Ẹ rà sà, ẹ rà sà, ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ má bínú. Ẹ dìde jókòó, ẹ dìde jókòó. Yeah.
Ẹ ṣeun sà.
Yeah. Mọ́mì Adétutù, tí wọ́n bá sọ wípé ẹ̀yin lẹ máa ṣerú oore bàǹtàbàǹtà yẹn fún mi, màá jiyàn. Mi ò ever expect ẹ̀ látọ̀dọ̀ yín rárá rárá. Ó yà mí lẹ́nu gan, but ju gbogbo ẹ lọ, mo dúpẹ́ lọ́wọ́ yín lẹ́ẹ̀kan sí. Ṣe rí lójú ẹ̀mí yín, Adétutù Adirun Adigba.
Àmín.
Ní agbára Ọlọ́run, gbogbo bí tẹ́ fẹ́ kó dé ní dáadáa ní dáadáa, gbogbo ẹ̀ ibẹ̀ ló máa dé.
Àmín, àmín.
Kò ní kú mọ́ yín lójú.
Àmín, àmín.
I do appreciate it. Yeah. Inú mi dùn gan ni. Ṣé rí ọ̀rọ̀ ilé ayé yìí, mi ò mọ bó ṣe máa ń lọ nígbà míì. Ẹni tí ẹ ro nǹkan sí, á dẹ̀ ṣe fún yín lójijì. Ẹ ṣé gan, mo dúpẹ́. Ẹ ṣé gan.
Ọ bàbá mi, ẹ wò, ṣe rí àwọn owó tẹ́yin rò pé ó kéré tẹ́yin máa ń fún wa yẹn? Ẹ má jẹ́ ń tàn yín, ibi tó ń dí ó pọ̀. Kò dé yẹ kí n rí inú condition tẹ́ wà yẹn Tí mo dẹ̀ mọ̀ wípé mo lè ràn yín lọ́wọ́, kí n má wàá ràn yín lọ́wọ́. Tí mo bá ṣe bẹ́ẹ̀, á jẹ́ wípé mo ya abara moore jẹ, tọ́lọ́run gan dẹ̀ máa bínú sí mi.
Ẹ ṣe rí, ẹ̀yin mọ̀ ni. Yes, ọ̀pọ̀lọpọ̀ la ṣoore fún tí ò mọ̀. Àmọ́ so gbogbo nǹkan tèmi ń ṣe ní ọ̀dọ̀ tí ń bẹ̀ yẹn, èmi ò ká kún oore o. Nǹkan tó máa ń wú mi lórí jù nípa yín ni wípé a single parent tí ó ń ṣe àdágbé àdáfà lórí kọ́mọ lè jẹ́yàn, ó máa ń wú mi lórí gan. Because ẹlòmíín wà, ó lápá kò lè fi ṣiṣẹ́, ó pè ẹ̀ kó da ọmọ ẹ̀ síta kó máa lọ ṣèranù káàkiri kó dẹ̀ máa mówó wálé fún. But ẹ̀yin ò ṣe bẹ́ẹ̀. Ìyẹn nínú mi ṣe máa ń dùn ní gbogbo ìgbà tí mo bá ti wá sọ́dọ̀ yín. Pàápàá jùlọ tí mo bá ti ń wo ojú ẹ̀yin àti Adétutù báyìí, inú mi á kàn máa dádùn láì mọ nǹkan tó ń fà á ni. Táwọn mi ò fẹ́ ká fi ọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Èmi ó dùn mọ́ mi wípé Adétutù wà lórí ìjókòó. Oore tẹ́ ṣe fún mi, ó wù mí láti san padà fún yín. Yeah. But ọ̀nà tí mo fẹ́ gbà san oore yẹn kò yé mi. Mò ń rò ó torí wípé oore tẹ̀yin ṣe fún mi kò lè kúrò lọ́kàn mi láyé àti láéláé. Eléyìí tó wá wù mí náà láti ṣe fún yín, oore tẹ̀yin náà ò ní gbàgbé títí ayérayé ni mo fẹ́ kó jẹ́. Ìyẹn ni mò ń rò torí pé tí n bá fún yín ní owó, owó máa tán. Tí n bá wọnú ilé ńsìn tí mo kọ check ₦5 million fún yín, ẹ máa ná tán. Yeah, orúkọ ló máa rò ó, owó ni níná dẹ̀ lówó. Bẹ́ẹ̀ ni. Nígbà tí mo wá crack brain mi títí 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 tí mo wá eventually get nǹkan tó wù mí láti ṣe, ìyẹn ló mú mi pè yín pé kẹ́ yọjú sí mi. Oore tí ẹ ṣe fún mi, ọ̀nà tí mo fi lè san fún yín rè, Mọ́mí Adétutù.
Ẹ bàbá mi, mo ń jẹ yín.
Ó wù mí kí n fi Adétutù ṣe aya. Yes. Exactly.
Èmi àbí Adétutù?
Mọ́mí Adétutù, ẹ ti rí i pé mo clarify ẹ̀. Mo ní mọ́mí Adétutù, ó wù mí kí n fi Adétutù ṣaya. Adétutù ni mò ń sọ, kò ń ṣe ẹ̀yin. Àbí?
Màámi, màámi, ah, mo ti sọ fún yín, mo ní kò lè possible, mi kì í ṣọmọ kékeré náà. Ah, ẹni tí mi ò mọ̀ rí, tá a rí rí, àmọ́ bó ṣe rí, àmọ́ bóyá ó ní wárápá ni, àmọ́ bóyá èèyàn burúkú ni. Ah, ẹ kò déédéé ní kí n lọ fẹ́ torí pé bàbá ẹ fẹ́ kí n fẹ́. Ah, ẹ wo, ẹ wo, ẹ mọ̀, ẹ̀yin náà mọ̀ yìí pé mo ti ní ọkọ àfẹ́sọ́nà. Ẹ mọ̀ yìí pé Ṣákìrù lọkọ mi tí gbogbo èèyàn dẹ̀ mọ̀, ẹni tí mo dẹ̀ nífẹ̀ẹ́ nìyẹn. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, mi kì í ṣọmọ kékeré. Màámi, ẹ má tì mí sínú nǹkan tí mi ò nífẹ̀ẹ́.
Adétutù, ọ̀nà oko máa ń yí padà, ábẹ́lẹ̀ ta sí ọ̀rọ̀ ẹnu. Ṣé bẹ́ẹ̀ mi mo bí ẹ? Èmi nìyá tó dẹ̀jẹ̀ sí ẹ lórí. Mi ò ṣàlè rí nǹkan tí ò dáa kí n tì ẹ́ sí. Kó lè dáa fáwọn méjèèjì náà mo ṣe ń ṣe gbogbo nǹkan tí mò ń ṣe yìí. Wọn náà wò mí, ṣó fẹ́ di dàbí mo ṣe dà ní? Èmi nìkan àdágbé àdáfà ní rí jẹ láì rí jẹ, èmi nìkan yìí mà ní. Ẹ awíṣaláìwí tán, oní bóyá ọ̀rọ̀ lápá, bóyá ó gé lẹ́sẹ̀, àá yé rorò kúrò. Èmi nígbàgbọ́ wípé tó bá ti lè gan ni ọmọ yẹn, ó máa nífẹ̀ẹ́ ni.
Ẹ wò màámi, ah, ṣẹ́yìn rò wá pin ni? Ṣé rò wá pin ni? Ṣé rò pé àwa náà lè dolówó lọ́la ni? Ṣáà lè dọlọ́lá ni? Ah, kò sẹ́ni tó mọlẹ̀ tó máa mọ anybody lọ́la náà. Ah, àwọn olówó tiwọn ni wọn ò ní tiwa mọ́ tiwọn. Mo ṣáà kàwé, màámi, ọjọ́ ọ̀la máa dà náà. Mo kàwé, ah, tí n bá máa fi ṣe gbogbo nǹkan tí mo ṣe, tí mo bá máa fi kàwé mi já, tí mo bẹ̀rẹ̀ ṣé, màámi máa tọ́jú yín, máa tọ́jú yín. Ẹ má lọ tì mí sínú ìyá. Mi ò nífẹ̀ẹ́ ni, mi ò tiẹ̀ rí rí, mi ì dẹ̀ lè nífẹ̀ẹ́. Ṣákírù òun lọkàn mi fẹ́. Ó tálíkà kò tálíkà, ó pè mí bẹ́ẹ̀, ó bá mi láwọ̀ mu, ó bá mi lára mu. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run.
Ṣakiru, ṣé nítorí Ṣakiru ọmọ òṣì yẹn ló ṣe ń ṣàdúró nǹkan tó ń ṣe fún mi, ló ṣe gbọ́rọ̀ sí mi lẹ́nu? Torí ọjọ́ ọ̀la tiẹ̀ mà ni mo ṣe ń ṣe gbogbo eléyìí.
Ṣakiru, mechanic lásán lásán tó ṣì ń kọ́ṣẹ́, táàmùgbà tó máa ṣe freedom tó máa dọ̀gá aṣẹ́, àti wàá mọ̀ pé tó bá tiẹ̀ wá dọ̀gá aṣẹ́ yẹn tán, bí aṣẹ́ tó yàn láàyò, bí wọ́n máa yọ orí sí eré fún, bí wọ́n máa rí tajé ṣe ń bẹ̀. Ah ah, Adétutù, má rọra ẹ pin. Ah, opportunity lélẹ̀ o, ọmọ olówó tó wà l'Amẹ́ríkà. Ah, ọmọ mi, jọ jọ gbọ́rọ̀ sí mi lẹ́nu.
Ẹ wo màmí, màmí, èmi ò lè fi arákùnrin yẹn. Mi ò lè torí owó kí n lọ fẹ́ ẹni tí mi ò nífẹ̀ẹ́ rárá àti rárá. Ṣákírù, ó tálíkà kò tálíkà, ó ṣe mẹkáníkì kò ṣe mẹkáníkì, ẹni tó kàn mí yàn nìyẹn, ẹni tí mo lè máa fẹ́ nìyẹn.
Ọlọ́run ní jẹ́, ò ní fẹ́ Ṣákírù. Ṣákírù wèrè wọn, wọ́n má bí ìyá ẹ̀dá kó tún wọnú ilé ìwà. Adétutù, Adétutù.
Ajíbọ́lá náà ló sọ wípé kí ẹ̀yin méjèèjì kẹ́ ẹ fẹ́ra yín. Tèmi náà dẹ̀ mọ̀ wípé kò lè rọrùn láéláé ni mo wá dàbí ọgbọ́n.
Plenty.
Sá.
Níbi tí ọ̀rọ̀ gbédè dúró yìí, èmi ò rò kó máa rọrùn mọ́. Nítorí Yorùbá bọ̀, wọ́n ní ó rọrùn láti mú ẹṣin lọ sódò. Àmọ́ kò rọrùn láti fi tipátipá fún lómi mu. Àwọn ọmọ méjèèjì ní nǹkan tí a fẹ́ káwọn ṣe pé àwọn ò nífẹ̀ẹ́ sí. Tọ̀dọ̀ ẹ yarí, tọ̀dọ̀ mi insist. Ó ṣe jẹ́ ká fi wọ́n lẹ̀. Dandan kọ́.
Àjí.
Yeah.
Ẹ má jẹ́ àṣe bẹ́ẹ̀. Ah, ṣé báwa la bí wọn? Báwo la ṣe máa bá àwọn ọmọ yìí sọ̀rọ̀ tó wọ́n ní gbọ́ sí wa lẹ́nu? Ó túmọ̀ sí pé a tó bá wọn sọ̀rọ̀ nìyẹn. Mo dẹ̀ mọ̀ yìí pé ọmọ mi Adétutù, torí olórí burúkú Ṣákírù àbí Ṣákíwèrè yẹn, òun jẹ́ kó kágídí borí tó sọ pé òun ò ní ṣe nǹkan tí mo fẹ́ kó ṣe. Àmọ́ èmi mọ nǹkan tí màá ṣe. Mo máa format tèmi máa lò.
Ó dàbí pé case àwọn méjèèjì ń similar. Yeah. Ọmọ tèmi náà ń jẹ́ kó yé mi wípé òun ti propose sẹ́nìkan tóun fẹ́ fẹ́. Òun ò dẹ̀ lè dá ẹni yẹn nù kóun tún wá máa lọ fẹ́ lòmíì. Reason tó ṣe ń yarí gangan nìyẹn. But irú format wo lo believe pé a lè lò tó lè work?
Àjí bàbá, passion tí máa fi dáárín Ṣákírù, òun náà ni màá lò láti dáárín Yọlá àtẹni tó fẹ́ rù.
No, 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 no. Adétutù. Tí n bá get ẹ right, ò ń gbìyànjú àti sọ fún mi pé tí àárín ọkọ ọmọ tiẹ̀ àti ọmọ ẹ̀ tí ò bá ti gún régé, ọmọ ẹ ò ní ní choice than kó accept ọmọ tèmi gẹ́gẹ́ bí ọkọ lọ.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí o bá ti wá lo same format fún ọmọ tèmi náà tóun àti ìyàwó tiẹ̀ náà ò balance mọ́, òun náà ò ní ní choice ju kó gba straight road sọ́dọ̀ Adétutù lọ. What a brilliant idea. Yeah. In fact, mo fọ́ fún yẹn.
Ẹ wá ní kò ní work.
Mo kó jẹ, mo kó yẹn jẹ seriously. Ìwọ gangan ló yẹ ká máa pè ní master plan.
Bàbá ọkọ mi.
Àná mi, àná mi yá.
Èmi nìyẹn, èmi náà, èmi mò ń jẹ́ bẹ́ẹ̀.
That would be better. As in better.
Kí lẹ wí?
As in ó máa dà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀rà yẹn náà ni. Bẹ́ẹ̀rà bẹ́ẹ̀rà.
Ó káre, ó káre. Àná mi, máa fún ẹ lówó.
Ẹ ti fún mi lówó.
Torí nǹkan tí o fẹ́ ṣe yẹn, ó máa nídìí kó get owó sí pocket ẹ.
Òótọ́ ni, òótọ́ ni, mo ní ìdówó bàjẹ́. Ẹ ṣeun, ẹ ṣeun.
That's right, ìyẹn ò ń ṣe problem. Kí ni ìrẹ́ máa jẹ, kí ló máa mu?
Gbogbo ayé mo fẹ́ jẹ́ ń bíbá ilé ni. Kí lẹ ní ilé náà?
Àná mi, àná mi to be
Ee, àná mi tó ṣọ. Èmi nìyẹn.
Bintu Rasulillah.
Ọmọ yín á gbádùn ọmọ mi náà.
Ọmọ mi, má jẹ́ ká pọ̀ sí ẹ̀sùn ẹ́. Òun náà rèé, ṣiṣẹ́ yẹn dáadáa o. Ṣé tó bá wá ṣe dáadáa, ebè ẹ ó máa já sí lọ́dọ̀ mi. Àìwọ nìkan.
Má worry. Ṣé níbi tí ẹ̀rọ mi dé? Máa jẹ ju bẹ́ẹ̀ lọ.
Mo jẹ́rìí ẹ, ọmọ tó dáa kó yá tètè má lọ.
Ẹ ṣé. Màámi,
Ẹ̀yin ẹ ṣe àdúrò nǹkan tó tó yìí. Ìyà jẹ mí. Ìyà ti jẹ mí. Adétutù. Adétutù. Mami. Nítorí owó. Nítorí owó lásánlásán ẹ ṣe bà gbogbo ayé mi jẹ́.
Bó ṣe rí kọ́ nìyẹn. Kó lè dá Fèmí àti ẹ̀ ni mo ṣe gbà kéyìn méjèèjì fẹ́ra yìí. Mi ò mọ̀ wípé ìyá ni mò ń rán ẹ lọ síbẹ̀ láti lọ jẹ. Gbogbo ìgbà tó dé complain fún mi yẹn, kì í ṣe wípé inú mi dùn sí i, inú mi ò dùn rárá. Kò sí nǹkan tí mo fẹ́ ṣe sí i. Báwo la ṣe ń gbọ́ wípé ẹni tó ń jẹ dúdú ọbẹ̀ ó wá ń jẹ kíkan? Ni mo ṣe ń sọ fún ẹ wípé kó máa ní sùúrù, kó máa faradà. Ọkọ mi, jọ̀ọ́, jọ̀ọ́, dáríjì mi, dáríjì mi.
Mami, ètò ṣe yóò kò lè ká tó. Ẹ tiẹ̀ ní ìtara bí ọmọ bó ti wù kó kéré mọ́. Nítorí pé ká má bàa padà sí ipò tá a wà tẹ́lẹ̀tẹ́lẹ̀. Òun lè ṣe fi àdúrú ìyà tó tó ẹ̀ lè ṣe fi ń jẹ mí láti jọ ẹ̀. Mami.
Rárá, mi ò mọ̀ pé bó ṣe máa rí nìyẹn.
Torí owó, ẹ̀wọ̀n mi lè dáríjì.
Ọmọ mi jọ, ọmọ mi jọ, jọ má bínú. Má ṣàtúnṣe, má táyé ṣe. Àtẹnujẹ máa pa mí o. Jọ má sunkún. Lẹ́ni ló máa kúrò lé ẹ̀ wá kúrò lẹ́ni.
Sùúrù ni bàbá ìwà o, ẹ rọra ṣe o, ẹ rọra ṣe. Báyìí bá ti já kò ṣe mú so. Sùúrù o, bàbá ìwà o.
Inú bíbí wọn ò fi ṣe mìíràn ẹ̀dọ̀ fùfú wọn ò bẹ̀ lọ́wọ́ ẹ̀. Adé aborí adéjù àbíwá pẹ̀lẹ́ sùúrù bàbá wà máa lónìí.
Iyọlá. Well, what's going on here? Why are you smoking? Iyọlá, kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ìgbà wo ló bẹ̀rẹ̀ gbogbo eléyìí? Iyọlá, are you okay? Ṣó ti jẹun? Ìgbà wo ló dé? Okay, I'll just go in and prepare your dinner.
Níbo ló ti ń bọ̀?
Hmm?
Níbo ló ti ń bọ̀?
Actually, I went to see a friend of mine. Mo lọ sí ọ̀dọ̀ ọ̀rẹ́ mi kan.
Good. Good idea. Ó dà kéèyàn máa wọ́ọ̀rẹ́ èèyàn lọ. Àgàgà tó bá jọ̀rẹ̀ téèyàn ti rí lọ́jọ́ tó ti pẹ́. Ìbọn tó wá máa ṣe pabambarì. Ẹ jọ fix meeting sí hotel kan. Kí hotel yẹn tó wá jẹ́ Litmus Hotel Lákúnwọ́jọ́. Room 7. So kí o jẹ́ kí orí yẹ pé kò mọ orúkọ tó bá fẹ́ pa fún mi, is that clear?
Yes. Actually, mo lọ rí ọ̀rẹ́ mi ni. I went to see Shakiru. He's just a friend. Ọlọ́run bá rí inú mi. You know, he's a friend of mine. Èmi àti ẹ̀ àti mọ̀ra tipẹ́tipẹ́ and a kàn discuss àwọn nǹkan kan and then nothing happened. Honestly, honestly, Ọlọ́run bá rí inú mi. Iyọlá, you know me. Ó mọ̀ pé mi kì í ṣèyàn burúkú. I swear to God, nothing happened.
Good. Good. I'm glad nothing happened.
So let me just help
I'll just go into the kitchen and I'll get your dinner ready.
Yeah. Èmi ló parọ́ sí mọ́, èmi ló parọ́ wèrè fún. Onígbà láti wà pẹ̀lú ọkùnrin fún 3 hours nínú hòtẹ́ẹ̀lì.
Mo dára ayé mi o, Adétutù, Adétutù, mo ti dé, ọmọ mi, wo mi, wo mi, mo ti wá láti wá kẹ́rù ẹ̀. Adétutù, Adétutù, ọkọ mi, jọ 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 jọ, wo mi, wo mi, Adétutù, mo ti wá láti wá kẹ́rù ẹ̀ lónìí, wọ́n ṣàwé, wọ́n ṣàwé. Adétutù, wojú mi, èyí ló máa kúrò lè yí ọ̀la, ó máa kúrò, ó máa kúrò lẹ́yìn, máa kẹ́rù ẹ̀, èmi fúnra mi máa kẹ́rù ẹ̀, ọmọ mi, jọ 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 jọ. Orí ìyá mi o! Adétutù, jọ jọ, ṣàánú mi, jọ jọ, Adétutù, kọ́ mi jọ. Adétutù, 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 jọ, ọkọ mi, jọ, má bínú. Ó yá, dìde, dìde. Adétutù, Adétutù, ó yá, jẹ́ lọ sọ́sibítù, jẹ́ lọ sọ́sibítù, jọ jọ, ọkọ mi, jọ, dìde. Ọlọ́wọ́, ó yẹ, ayé mi kò dárọ̀. Adétutù, jọ, ṣàánú mi, ṣàánú mi, má jẹ́ fojú sunkún ọmọ, jọ jọ, ọkọ mi, ọkọ mi, ọkọ mi, ṣé bomi wá, ṣé bomi?
Mami, tọ́jú ọmọ.
Tọ́jú mi ti báwo? Ìwọ ló máa ṣe ìyá ọmọ ẹ, ìwọ ló máa tọ́jú ọmọ ẹ. O tún máa bí sí lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run. Ó máa kúrò bí báyìí. Adétutù, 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 jọ jọ, ọkọ mi, jọ, jọ jọ jọ, ṣùgbọ́n jọ jọ
Mami.
Ẹ jọ, dáríjì mi.
Mami.
Dáríjì mi, ọkọ mi, jọ jọ, dáríjì mi, dáríjì mi, ṣùgbọ́n ó yá, ó yá, já lọ sọ́sibítù, já lọ sọ́sibítù, ó yá, ó yá, ó yá, mọ̀ bọ̀, má sunkún, má sunkún mọ́, Adétutù. Ayé mi, ayé mi o, ayé mi, ìdájọ́ mi ọ̀nà, mo ti fọwọ́ ara mi ṣe ra. Ó yá, já lọ sọ́sibítù, já lọ, já lọ, já lọ sọ́sibítù, já lọ, já lọ, já lọ, ṣùgbọ́n já lọ. Adétutù, Adétutù, ọkọ mi, ó lè jọ, ṣàánú mi torí Ọlọ́run, ṣàánú mi, Adétutù, ṣàánú mi, ó yá, ó yá, jẹ́ ń wọ́ mi, jẹ́ ń wọ́ mi, ọkọ mi, wojú mi, wojú mi, Adétutù, wojú mi, àní ò wojú mi, jọ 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 jọ, ọkọ mi, ọkọ mi, ọkọ mi, ọkọ mi, ọkọ mi, ah, Adétutù, Adétutù. Olúwa, Adétutù, Adétutù, ẹ Olúwa, ìdájọ́ mi, ìdájọ́ mi, ah, ọ̀yà, ọ̀yà, dìde, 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 Adétutù, dìde, ah, jọ jọ jọ, ṣàánú mi, ṣàánú mi, ọkọ mi, ọkọ mi, jọ, ṣàánú mi, ah, ẹ Olúwa, ah, Adétutù, ayé mi ooo, ayé mi, ayé mi, ọ̀yà, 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 jálọ, jálọ, Adétutù, Adétutù, ọkọ mi, ṣàánú mi, ṣàánú mi, ṣàánú mi, dìde, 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 ah, Adétutù, dìde, Adé dìde, wojú mi, wojú mi, ah, wojú mi, mo ní wojú mi, wojú mi, ah, ah, Olúwa, ẹ ọlọ́wọ́, ìdájọ́ mi, ìdájọ́ mi, ìdájọ́ mi, ah, ah, ẹ, ah, ayé mi, ayé mi, ah, ah, ìjọba mi lọ́wọ́ mi láyé mi, tèmi bá mi, tèmi bá mi, Ọlọ́run, tèmi bá mi, ah, ọ̀yà, Adétutù.
Gbogbo ìwà tí pẹ̀lú mi wù sí mi pátápátá ló yé mi. Ó yé mi.
Èmi mọ̀ wípé ẹ̀san ló ń ké lórí mi. Adétutù lòun ò ní dáríjì mí títí láéláé. Àpẹẹrẹ rèé o. Èrè ọ̀kánjúwà mi lèmi ń jẹ. Mo fẹ́ di àna olówó. Mo fẹ́ kọ́ rí mi láwùjọ. Torí ìṣẹ́ tó ń bá mi mulẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu. Mo wá pàdánù ọmọ kan ṣoṣo tí Ọlọ́run bá yọ̀ǹda fún mi. Mo gbàgbọ́ pé ká ní mo jẹ́ kí ọmọ mi fẹ́ni tó wù ú ni. Mo lówó, mi ò lówó. Ṣé bí ìfọ̀kànbalẹ̀ àti àlàáfíà wà fún mi. Èmi wọ́n gbàgbé òwe Yorùbá tó sọ wípé bí ṣe ò bá là, ọmọ ẹni láti là dandan ni.
Oh, mama, ẹ má sunkún mama. Ṣe rí ọba aláforíjì Ọlọ́run. Níwọ̀n ìgbà tí ẹ ti jẹ́wọ́ gbogbo àṣìṣe yín, ó ti dandan kí Ọlọ́run dáríjì yín. Bẹ́ẹ̀ ni. Pẹ̀lú mi, ó ní láti kúnlẹ̀ kó bẹ̀ màmá. Lóòótọ́ ẹ̀san ló ń ké. Àmọ́ tó bá wò pé òun dáríjì wọ́n, Yorùbá bọ̀ wọ́n ní àforóyàrá ní kì í jẹ́ kóró tán lẹ̀. Báwo ni wọ́n ṣe mọ̀ wípé tí ò bá dáríjì wọ́n nísìnyí, ẹ̀san yẹn ló ṣì ní wà lórí tiẹ̀ náà látara ọmọ tó bá bí sílẹ̀? So ń bẹ màmá, màmá ẹ jọ̀ọ́ nítorí t'Ọlọ́run, ẹ má bínú.
Grandma, ẹ má bínú. Mi mọ bí kinní yẹn ṣe máa ń ṣe tí máa ròyìn inú kó máa bí mi, inú máa bí mi. Jọ̀ọ́ dáríjì mi.
Ọkọ mi, ó yé mi, ó yé mi náà dáadáa.
Ẹ pẹ̀lẹ́ mà, ẹ fà mọ́ra, ẹ fà mọ́ra.
Pẹ̀lú
Mo ń kí ló ń ṣe.
Olúwa ó máa ṣe é pé mo tún lè di ọmọ ọmọ mi mo bá yí.
Májò wéré, májò wéré, èrè lọ́lọ́jà ń jẹ́ má jèrè o.
Ẹ̀san.
Májò wéré, májò wéré, má jẹ́ kí sùúrù kó pa mí o.
Májò wéré, májò wéré.
Má jẹ́ ń fi wá.